Alillahu jainaju ayashi wasarmani aya ubakimadu mali siwalai ikini awaijana rabbi binil muna bijai yasiwata ahmadullahi fatakunu zalana ana rabbana muina wanajina biyaulikallahi bisarafi kutubil wara ubaidi liqadiri ilani
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A fẹ́ ṣàlàyé lórí ìrìn 100 ọdún tí Nàìjíríà rìn bọ̀ láti 1914 sí 2014 tá a wà yìí. Nàìjíríà ayé ni ó jẹ́ ìran kan nínú ayé, ó jẹ́ ìran kan nínú ìlú. Lópin ìgbà tí ayé bá ń jáyé, láà máa sọ bẹ́ẹ̀, láà máa pè é bẹ́ẹ̀, láà sì máa wí bẹ́ẹ̀. Ó wá dọ̀rọ̀ yàn ká wádìí ìlú wo ní jẹ́ Nàìjíríà, níbo ló wà. Àgbà lérò láti ṣe bẹ́ẹ̀ torí àwọn ọmọ kéékèèké àti àgbàlagbà wẹ́wẹ̀wẹ́ tí kò ní agbára àǹfààní àti ka ìwé àti máa fọ́lù nǹkan mọ́ pé tá a bá ṣe sínú òmóhùnmáwòrán yóò máa jẹ́ ẹ̀kọ́ fún wa, wọ́n máa lè tọ́jú ẹ̀. Ní ó jẹ́ ká gbé ọ̀rọ̀ náà lérí ìpín mẹ́ta. Ìpín àkọ́kọ́, á sọ ìwọ̀nba ṣékí nípa African continent, níbi tó fi sí àtàwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n jẹ́ Áfíríkà, èyí tí Nàìjíríà wà tó jẹ́ kan nínú ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn ìlú àti àwọn ìran tí a ń pè ní tribe tí ó parapọ̀ tó di Nàìjíríà. Níbo ni àwọn ìlú náà wà tẹ́lẹ̀? Báwo ni wọ́n ń ṣe ayé ara wọn tẹ́lẹ̀ kí wọ́n tó di Nàìjíríà? Ó jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀rẹ̀, a wá fèdí rẹ̀ sọ pé nígbà tá a wá di Nàìjíríà, kí láǹfààní tá a ní, kí ni oore tá a rí, kí ni ìpalára tá a rí ń bẹ̀. Àǹfààní tá a rí ká sọ ká fi lè múra láti lè máa ní àǹfààní náà. Ìpalára tá a rí ń bẹ̀ ká kira wa ń lọ bàbá ti ṣe táyì bọ́ ń bẹ̀. Bó ti àwọn ajá pẹ́ ni tí ń bá yín sọ̀rọ̀ yìí jẹ́ mùsùlùmí, yóò máa fi àyà Al-Qur'an àti àdísì kọ̀ọ̀kan fi kún, ṣùgbọ́n kò tí òdodo ṣubú pípé ìrùn ẹ̀sìn tó wọlé máa sìn ó láti mà pé bó ti rí Làwí á sì fìdí ẹ̀ múlẹ̀. Adúpẹ́ fọlọ́run ló ní gbogbo nǹkan. A wà á kí àyà Al-Qur'ani láti fìdí ọ̀rọ̀ múlẹ̀. Ìtọ́lọ́ ń sọ pé wa rabbuka ya'lamu ma tukinnu suduruhum wa ma yu'linun.
وربك يعلم ما تكن صدورهم وما يعلنون.
وهو الله لا إله إلا هو له الحمد في الأولى والآخرة وله الحكم وإليه ترجعون.
Ọlọ́run ní àwọn tí wọ́n so wá pọ̀ níjọ́ náà lọ́hùn-ún tẹ́ni a máa jẹ́ Nàìjíríà. Wa rabbuka, ọba tó dẹ́ ẹ níjọ́ náà tó sì dá mi, ya'lamu ma
تكن صدورهم وما يعلنون.
Tí wọ́n fi pamọ́ fún wa níjọ́ náà tí wọ́n jẹ́ gbogbo aráàlú àtàwọn ará yìí ó mọ̀ níjọ́ náà.
Bóyá tá a bá máa sọ pé àjẹ́ Nàìjíríà, Ọlọ́run lòun mọ̀. Wà máa yún nínú ìdí wọ́n sọ fún wa pé tá a bá jẹ́ Nàìjíríà, àǹfààní ibẹ̀ ní táwa náà fi gbà pa jẹ́ Nàìjíríà ńjọ́ náà, Ọlọ́run lòun mọ̀.
وهو الله لا إله إلا هو.
Àti àwọn àtijọ́ náà níjọ́ tí wọ́n ṣe amalgamation of Nigeria, iye wọn tí wọ́n péjọ sí Tafawa Balewa Square níjọ́ náà nísàlẹ̀ Èkó lọ́dọ̀ eléko Èṣùgbà yìí àti eléko Èṣùgbà yìí àti gbogbo iye wọn, Ọlọ́run ní òun lòun Ọlọ́run tóun ṣáájú yín, kò sẹ́ni tó fi yín síbẹ̀ tẹ́ ẹ fi ń ṣe ń jọ́ náà, ẹ̀yin tẹ́ ẹ sì gbà á lẹ́yìn wọn tẹ́ ẹ ṣe é dòní, Ọlọ́run lòun lòun lérí gbogbo yín jọ́ náà. La ilaha
إلا هو له الحمد بالأولى وبالآخرة.
Wàhálà tí wọ́n ṣe ń jọ́ náà kí Nàìjíríà tó di Nàìjíríà tó fi yọrí níjọ́ náà, Ọlọ́run lòun lòun lọ pé ọjọ́ náà. Wọ́n fi àkìrátì ìgbà tó tó di 100 ọdún lónìí, 2014 ta tó là ń dọgọ́rùn ọdún ta di Nàìjíríà yìí, Ọlọ́run lòun lòun lọ pẹ́ torí nǹkan ọmọ yàyè ọpẹ́ lẹ̀ àfi tá a bá rí inú rò sí. Káwọn wá sọ pé Nàìjíríà dáadáa ni sáá látijọ́ náà à ń ṣe lọ́wọ́, ká sì máa sọ pé dáadáa bẹ̀ la rí báwọn tó ń rúlù wá ti ń wí, à ń ṣe lọ́hùn. Àwa tí wọ́n ń rúlù dáadáa àróore bẹ̀ aburú là rí, à ń ṣe lọ́hùn. Àwọn tí wọ́n ń kúrọ́ fún wa náà gbé dáadáa làwọn ń ṣe ń gbé àwọn ti bẹ̀rẹ̀, àwọn náà ń ṣe lọ́hùn. Àfi ká bára wa sọ òdodo ọ̀rọ̀ kọjọ hàn síra wa, ká sì mẹ́nu kan àwọn nǹkan kọ̀ọ̀kan tá à ń ṣe tí ò lè já rọ́nà lọ. Ọlọ́run ní.
وله الحكم وإليه ترجعون.
Òun torí pé òun Ọlọ́run lòun ní agbára àṣẹ, òun ń yá kálukú wa lónìí bá a ṣe ń gbọ́ fún ara wa. Àwa ṣe eré a ṣe eré, ọ̀dọ̀ Ọlọ́run gbogbo ọ̀sẹ̀ rí sí. Aya kejì tí aya yìí a fi ṣe ìwọlé ọ̀rọ̀ lórí ẹ̀. Ká wá wo ìlú tí ń jẹ́ Áfíríkà lérí ilẹ̀, torí gbogbo òlu ayé òdìdé jọ kan náà. Ìlú tọ́jú eré ẹ̀ lọ jù nínú Áfíríkà tọ́lọ̀ padà ní fọ́ọ̀lù Áfíríkà ní ìlú tí wọ́n ń pè ní Ethiopia. Ethiopia lọ bá àlú tí ń bẹ táwọn mọ̀mọ́mọ́.
صلى الله عليه وسلم.
Irú ibẹ̀ ní Habasha tí wọ́n ti bí Bilal tí ń pè ní fún àná Muhammad, ọmọ Áfíríkà ni, ọmọ Áfíríkà ń Bilal. Ethiopia ní ọwọ́ òkè rẹ̀ níhìn láti lè rí àwọn ìlú India, China. Láàrin India àti China lọ́wọ́ òkè wọn ní ìlú tá à ń pè ní Eden tí Ọlọ́run dá Nábì Ádámà sí. Lérí ilẹ̀ yìí náà ni, kì í ṣe sámà. Ńgbà kí ń wòye wa náà ń gbọ́ sọ láti sámà kan sùn yẹ Ọlọ́run dá sí sámà, eré ilẹ̀ yìí náà lọ́ dá sí. Ó sì ní ó kú ní Eden ní ọwọ́ òkè ilẹ̀ China àti India tí ó fara ti Áfíríkà, Ethiopia ní ìsàlẹ̀ lọ́lọ́ ní ó kọjá láàrin méjèèjì kó fi lọ ìlú tá à ń pè Jẹ́dà lónìí. Ọlá pé bẹ́ẹ̀ ká fẹ́ lọ ní ọjà ní mọ̀ pìtà nábì Ádámù àti dẹ́dẹ́ kábàá lè tètè bí tá à ń lọ. Bẹ́ẹ̀ láyé wà títí àná Muhammad fi dé.
صلى الله عليه وسلم.
Anábì ló sì sọ ọ́nú àdísì rẹ̀, kódà bá àdísì yẹn bá jẹ́ dọ̀ọ́yìf, ipe gbogbo nǹkan tó lọ ń dá láyé méje méje ni, ipe ayé pé 7,000 ó di 100, ó di 690,000 tó lọ ti dá ayé lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ gbé dìde àná Muhammad dìde.
صلى الله عليه وسلم.
Lànàbì fi ní ẹ̀rí kúrú ní kọ̀rìní àtàdísì kan tí wọ́n sọ pé ànábì sọ pé tọ́gọ́rùn ọdún tóun lò yìí bá parí, ayé ó pé 700, yóò pé 7,000 years táyé pé òun ọ̀wá mọ̀ ń gbọ́dọ̀ pé ilẹ̀ méje sánmà méje, bóyá 7,000 years láyé ó lò, bóyá kò ní lò jù bẹ́ẹ̀ lọ, òun ọ̀mọ̀. Àmọ́ nǹkan ọmọ ṣẹlẹ̀ láti ìgbà náà, nǹkan ò sì yé ṣẹlẹ̀ dòní.
وسلم.
Ìlú kejì tó dìde láfíríkà ní ìlú tó ń pè Súsù. Súsù yìí ni wọ́n padà sọ di Sudan. Ìlú Súsù yìí náà lápò òkè rẹ̀ nílùú kan tó ń pè ní Ọ̀dọ́ndọ̀, tí bàbá kan tó ń pè ní Oòduà ti wá sílẹ̀ yìí. Àti ìmọ̀rúkọ bàbá náà á sì wá àti wá gbogbo òpin tó wò ó Oòduà ó lóko ìlú ni wọ́n bàbá àdáńdáwà, bàbá àdáńdáwà lódò Oòduà.
Kìí so kọ Oòduà ní Oòduà, ìlú tó ti wá ni. Mo sì rí ìlú náà, àwọn tí wọ́n kọjá 50 ọdún, ìlà Aláàfin Ọ̀yọ́ ní bẹ́lẹ́kẹ́ gbogbo wọn, tí wọ́n sì pupa b'Aláàfin Ọ̀yọ́ ti pupa. Ibẹ̀ lọ Oòduà ti wá sílé Ifẹ̀, ìlú kejì ní Áfíríkà.
Ìlú Súsù lòdùá tí wá sílé Ifẹ̀.
Àdáńdáwà ni wọ́n pè lúna ní Súsù, nílùú náà wà tó di Sudan lónìí. Lẹ́yìn bẹ́ẹ̀, Ọlọ́run wá ní kí Uqbatu bọ́nà Nafi tó jẹ́ sàábí àgbà tó sí a lè pè é ní part of North and àti West Africa, North Africa bí àwọn bíi Egypt, I mean Egypt náà ní Masar. Sayyidina Umar ló sí yùn ló sí ìlú Islam, ṣùgbọ́n bá tó máa ń fi lọ sí Susu, ó tẹ ìlú rẹ̀ ọlọ́pàá àwọn èèyàn ti ń bẹ ní Susu ní Sudan, kò lè dúró mbẹ. Òun fúnra ẹ̀ lọ́lọ́ tẹ ìlú kan tá à ń pè ní Kẹ́ràwáàní, ìlú náà ń bẹ ní Tunis lónìí. Àwọn mùsùlùmí tí ń bẹ ń bẹ jẹ́ 30,000 mùsùlùmí ní bẹ ń bẹ, ìlú mùsùlùmí gbogbo àwọn tí ń bẹ ń bẹ ní last census tí wọ́n ṣe last. Ìlú yẹn ni ó gbọ́dọ̀ náà fi tẹ̀ tó mú Islam wọ sí Áfíríkà. Ó gbọ́dọ̀ náà fi kú lórí wàhálà kẹ́sìn ọmọ gbàyè ló kú sí. Ó kú tán ni àwọn tí wọ́n gba àlífà lẹ́yìn rẹ̀ ní Abubakar bin Lamtuni àti Zuhair Kabun Zuhair, àwọn ni wọ́n ń ṣèjọba nílẹ̀ Susu Sudan. Nígbà táwọn yẹn kú, àwọn ọmọ gbọ́dọ̀ náà fi kéré, àwọn míì gbà á. Lára àwọn tó bí táwọn ìjọba wọn tí wọ́n wá ṣe ni wọ́n ń pè ní Morabit Empire. Wọ́n ṣe ìjọba yẹn ní 1120, tí ó ṣe déédéé 25 years tánà Muhammad kò láyé ni wọ́n ṣèjọba. Wọ́n wá ṣèjọba náà títí di 1300 ní ilẹ̀ Susu táwọn Sudan yìí. Nígbà tó lọ́wọ́ ní kíjọba náà gbáàyè ní Mansa Musa tẹ ìlú kan tá ń pè ní Senegal Empire. Senegal Empire ni wọ́n wà ní nǹkan fi ń fẹ̀ ló fi jẹ́ sí pé Abdulrahmani bun Ubibullah tí í ṣe bùnà Ubaidat. Abdulrahmani ní ọmọ Abibu, Abibu lọmọ Ubaidatu, Ubaidatu lọmọ Uqbatu bin Nafi. Ó padà wá gbàjọba lóde pé ìjọba dórí ilẹ̀ Senegal. Ó kú mbẹ́ àwọn tá a pè ní Morabit Empire yìí, àwọn ni wọ́n ń lọ́ọ̀jì ìjọba ní Morocco. Ṣùgbọ́n bò la ṣe wá fẹ̀ tá a di West Africa, Abdulrahman bọ́nẹ̀ tá a pè ní ọmọ Habibullah tí ń sọ ọmọ ọmọ akọ́tù náà fẹ̀, òun ló wá bí àwọn ọmọ mẹ́rin kan. Àwọn yẹn ni wọ́n ń pè ní wáẹ̀ Arab, wáẹ̀ sátẹ̀ àti Arab. Àwọn yẹn ni wọ́n wá tẹ ìlú kan tá à ń pè ní ẹ̀sùn Burkina Faso. Àwọn ni wọ́n tẹ Niger. Láti Niger, Nàìjíríà ò tí ì jẹ́ Nàìjíríà ń jọ́nà, Niger nílùú mọ́. Ṣùgbọ́n àwọn ìlú kọ̀ọ̀kan wà tí wọ́n náà ń ṣe ayé wọn lábẹ́ ìjọba wọ̀nyí. Àwọn náà ni àwọn ìjọba Bọ̀rọ̀nù, ìjọba Kanẹ́mí, ìjọba Mai wíwèé tí ìdíṣu yòókù tí wọ́n di lónìí. Ìjọba ń bẹ Kano, àwọn Kanuri, àwọn rúùlù ẹ̀ kèétí nǹkan ẹ́míà tí wọ́n ń jẹ lónìí. Ẹ̀mí àwọn sẹ́yìn di 14 ní pẹ̀lú Sanusi tí wọ́n ń bẹ̀ yìí. Gbogbo 40 something ọba tí wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́ about 30 something ọba tí Nàìjíríà ò tí ì di Nàìjíríà. Nígbà tí wọ́n kò nílùú yìí tá à ń pè ní Mali, Senegal, nínú Senegal ní Mali Empire ti yọ. Ìgbà tó pẹ́ tó di 1338, àwọn ìjọba mi fọ́ọ̀mù wọ́n fẹ́ bóyá tí ìṣe mùsùlùmí wà nù wọn bẹ́ẹ̀ tí gbogbo àwọn tá a dákọ̀ ṣáájú ìjọba Islam ni. Ẹnu ìjọba Bọ̀rọ̀nù, Kanami àti Mẹ́yìn àtàwọn Kanuri, àwọn náà ṣe mùsùlùmí. Ìjọba Nupe dìde láàrin ọdún Nupe Empire, láàrin ọdún yẹn ní Benin Empire, láàrin ọdún yẹn ní ìjọba Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire dìde ní 1338, tí wọ́n sì pín ilẹ̀ wọn sí méjì, Òkè Ògùn àti Ìsàlẹ̀ Ògùn. Òkè Ògùn ní láti ẹ̀yìn Abẹ́òkúta lọ òkè báyìí, Ìsàlẹ̀ Ògùn ní láti Abẹ́òkúta wá sàlẹ̀ nìyẹn.
Bẹ̀tí wọ́n á ní kó o pé ìsàlẹ̀ Ògùn mọ́ Òkè Ògùn lókùtà ń pè méjèèjì ní sìn bẹ lábẹ́ ìjọba Aláàfin Ọ̀yọ́ tó bẹ̀rẹ̀ láti rí Aláàfin Ọ̀rànyàn títí dé rí Aláàfin Abíọ́dún Adégoólú. Àwọn ìlú wọ̀nyí, àwọn ni wọ́n ń dá ayé sí bọ̀. Nínú ìjọba tó tún dìde ńgbà tálàfin Ọ̀yọ́ ń wíìkì tó ráwọn àwọn Núpé, wọn ò jẹ́ kí Ọ̀yọ́ empire gbádùn. Àwọn míì wọ́n ń yọ lára wọn. Lára àwọn tí ń yọ lára wọn ní Èkó. Ọba tó jogún Èkó ní Ẹdó Benin. Ló fi jẹ́ sí pé 100 ọdún ni wọ́n fi jọba lẹ́kọ̀ọ́ kí lẹ́kọ̀ọ́ kan tó bẹ̀rẹ̀. Ọba àkọ́kọ́ lọ́ba Àdó, ọba ẹ̀kejì lọ́ba Aṣípa àti ẹnìkẹta wọn. Àwọn ìyẹn ni wọ́n lò 101 years lórí tó yẹ pé a bá pìtàn Èkó, wọ́n tan mọ́ Ẹdó Benin lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n tan mọ́ alá, wọ́n tan mọ́ Oòduà lẹ́gbẹ̀ẹ́ kejì. Torí ẹni tó tẹ Èkó, ó jẹ́ ọmọ ọ̀kan bí tó yẹ bàbá Odùduwà àtàlà àti mọ́kọ rẹ̀ yìí tọ́lá àti mọ́kọ rẹ̀, àmọ́ pẹ̀lú Odùduwà àtijọ́ tá a bá tó mọ́kọ rẹ̀ náà ni lọ́tẹ̀. Àwọn ìlú wọ̀nyí pé mo ti sí fún yìí, òun ni wọ́n ń bẹ síwájú kọ́lọ́hún tó ní ọ̀rọ̀ Nàìjíríà yóò máa jẹ́ Nàìjíríà. Ẹni tí ń wàá mú ìlú mẹ́ta fi ṣàpèjúwe péré, gbogbo ìlú ká lè dákọ, èyí tó sì kàn wá níbí ni máa mú ẹnu wọn bá tá a sọ nípa àwọn tó wà nọ́ọ̀tì láti sọ. Ń mú Ọ̀yọ́, ń mú Èkó tí ẹni tó tẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre. Ògúnfúnminíre lẹ́ni tó tẹ̀ kó ń jẹ́, ó sì tẹ̀ ẹ́, òun náà ni wọ́n ń pè ní baba làwọn Àwórì. Wọ́n ní ó tẹ ojú omi. Ògúnfúnminíre baba làwọn Àwórì, ó sì tẹ ẹsẹ̀ omi láti odò Àṣejìrẹ́, ó fi dé odò Àṣejìrẹ́ pé odò Àṣejìrẹ́ sàdébì kan kò já Àṣejìrẹ́ mọ́, ìwọ̀n ń jẹ́ odò ọba. Nígbà tó tún sàdébì kan kò tún jódò ọba mọ́, ní ń jẹ́ odò Tìṣẹ́rì. Àwọn odò mẹ́tẹ̀ẹ̀ta yìí ni Ògúnfúnminíre tọ̀ kó tó wá sọ̀kalẹ̀ sékòó. Á sọ Èkó tí Ògúnfúnminíre tẹ̀, á sọ Ọ̀yọ́ tí Aláàfin Ọ̀rànyàn tẹ̀, á wàá mú sáǹpù Ìlọrin ní sáǹpù tẹ̀sìn. Bọ́jẹ́ pé àwọn tó tẹ̀ lọrin náà Yorùbá ni wọ́n, wọ́n kàn tó méjì mẹ́ta ni. Àmọ́ ńgbà tí ìṣe là ń lọ ní ọjà máa fi tà àwọn tó tẹ̀. Àmọ́ Àfọ̀njá ń bẹ nù wọn. Àfọ̀njá nọ́mbà 3, Òjó Òṣùpìlẹ̀ làkọ́kọ́, Ẹ̀là òlẹ́lẹ́kejì. Mi sì máa sọ pé là ọ̀bá Àfọ̀njá kan, wọ́n kàn jọ ọmọ Ọ̀yọ́ ni. Àwọn tí ń purọ́ fún wa pé àrọ́mọdọ́mọ Ẹ̀là Ládẹrin ni ó bí ló ní baba aláàfọ̀njá, wọ́n ń dá owó tán rú ni. Kò sí tọ́kan Ládẹrin àtàfọ̀njá. Àfọ̀njá dáyé ẹ̀ wá, Ládẹrin dáyé wá ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, àmọ́ èèyàn làwọn wọ́n sì ń bẹ lóòótọ́, òdodo ni. Ọ̀ Ìlọrin tí wọ́n tẹ̀ kí Islam ò tó gbà á mọ́ wọn lọ́wọ́, á mú sáǹpù yìí náà. Ẹ jẹ́ ká lọ lè wò àwọn ìlú tí wọ́n dá dìde tí wọ́n jẹ́ Nàìjíríà papọ̀. Ìran tí ń jẹ́ Nàìjíríà papọ̀ jẹ́ ìran tá a bá kà ní méní méjì mẹ́ta, wọ́n jẹ́ 300 tribes ó lé. Àwọn kan ní 320, àwọn kan ní 315, kódà àwọn kan ní 330 ni wọ́n. A jẹ́ pé la ká pè tá a bá fẹ́ kí ó pọ̀ jù, ká ní gbogbo òran tí ń bẹ nílùú yìí kó tó nípa di Nàìjíríà tí èdè wò sí jọra wa, ó jẹ́ 315 tribes làwa tí èbó papọ̀ tó sọ Nàìjíríà. Ẹ̀dìyàn mú. Ìlú tí wọ́n papọ̀ tí ń jẹ́ Nàìjíríà, nígbà tí ìran tí ń ṣèdè lé 300 sẹ́yìn pé ìlú náà lé ní 300, kò jẹ́ ká yẹ mọ́. Àmọ́ nínú àwọn ìlú náà ní ilẹ̀ Àríwá, ní north, a rí Sokoto, a rí Kano, a rí Zaria, Katsina, Borno àti Jos àti Kaduna táwọn Zazzau tẹ̀. Fílàní kọ́ tẹ Kaduna, Zazzau lónìí. Lẹ́yìn àgbà náà, lọ́dọ̀ àwọn Núpé ní a rí Bìdá, a rí gbogbo ọ̀ràn Gbòdòfù, Tó fi lẹ fetí sọ mọ́kọ́ gbòdo gbogbo òran gbòdo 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 fúlọ́wọ́ láàsì ní about 20 kilometres sí Mọ́kúá, ilẹ̀ àwọn Tápà níbi àwọn Núpé náà ní ara alẹ̀ wọn tí wọ́n sáwọ̀ tọ́jẹ́lẹ̀ Aláàfin Ọ̀yọ́ ní Sárági lẹ́gbẹ̀ẹ́ Sàárẹ̀. Àwọn nínú ni àti dàpọ̀ north àti North Central, gbogbo ọ̀nà north àti central ọwọ́ àkànlẹ̀ Yorùbá. Níjọ́ tí àwọn Aláàfin Ọ̀yọ́ ń rúlù, Yorùbá òjú méjì lọ, Òkè Ògùn àti Ìsàlẹ̀ Ògùn àti sọ́lẹ̀ kan. Ṣùgbọ́n Èkó yìí ló ní ọ̀rọ̀ nínú. Nítorí kò ní ọ̀rọ̀ nínú ni pé Ògún fún mi níre tí mo lọ jẹ́ bàbá ńlá àwọn tó tẹ Èkó tó jáwórì. Ó dé ìrìn ìrìn òdúró lójú kan, bó ti ẹ̀já sí pé ìrìn ìfilẹ̀ pé ibi tó kọ́kọ́ sọ̀kalẹ̀ sí ni ibi tá à ń pè lébùté èrò ni. Ó tún sọ èbúté, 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 èbúté ẹlẹ́fun, èbúté, gbogbo tí ń pè lébùté, gbogbo ibi tó kò fún mi ní rèé dénú kó tó fa ara ẹ̀ sọlẹ̀ sí èbúté tó gbẹ̀yìn ní Bàdágìrì. Èmi ni ń wóró ní àjìdó ní gbogbo àwọn yẹn náà wọ́n máa gbogbo àwọn ìlú náà. Ṣé ẹ rí gbogbo pàtẹ́ rìn ní nìkan, Ọlọ́run ti kádàrá pé ọba Benin ti tẹ́kì chance máa lọ́wọ́. Òun ti jagun gbalẹ̀ bí òun ti fi ilẹ̀ ní òun ti gbalẹ̀ ọwọ́ Èkó yìí, Lagos Island, erékùṣù Èkó àti tí wọ́n sọ ní Lagos Mainland yìí wà nù lẹ̀ tí ọba Ẹ̀dó Benin gbà. Ọwọ́ àyàn kan nu ọmọ rẹ̀ tí wọ́n ń pè láṣìpa, ó ní kó wá jọba lẹ́kọ̀ọ́. Àṣìpa jọba lẹ́kọ̀ọ́ ní 1603. Ẹgbàá tá Àṣìpa jọba lẹ́kọ̀ọ́ ní 1603, ó lò 45 years lórí ẹ̀ kí ẹ ọba Àdó tó gbà á lọ́wọ́ ẹ̀. Ọba Àdó gbà ìjọba lọ́wọ́ rẹ̀ ní 1630. Ọba Àdó tún lu Èkó títí títí bí tó kún ní ẹni kiri ká. Ọba Àdó wá kú ní 1669. Nígbà tó ọba Àdó kú ní 1669, ọba Gàbàró wá gbà á lọ́wọ́ ẹ̀ ní 1669 títí di 1704. 1704 yìí wá ní àkọ́bí Ògúnfúnminíre ṣẹ̀ṣẹ̀ wá rí ibi jòkó tí í ṣe déédéé 101 years ni wọ́n kọ́kọ́ wá fún ọmọ rẹ̀ àkọ́kọ́ lọ́ba. Ọmọ rẹ̀ àkọ́kọ́ tí wọ́n fún lọ́ba náà ni Akínsànyí. Òun wá jọba ní 1704. Ọlọ́run sì lẹ́mìí rẹ̀ gùn láti lè yanjú gbogbo ètò bí gbogbo nǹkan ti rí kó tó wá kú ní 1745. Ẹ̀rí bá a ti rí mi. Ṣùgbọ́n kálukú ń ṣèlú ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ń ṣèlú ẹ̀, ọba Benin ń ṣèlú ẹ̀, Kànúrì ń ṣèlú ẹ̀, Bọ̀rọ̀nù ń ṣèlú ẹ̀, àti àwọn ìlú kan tá à ń pè ní Zamfara, àwọn náà ń ṣèlú wọn. Kọ́lọ̀hún tó wá ní ìjọba ṣé Usmanu dé. Ṣé Usmanu wá dé ní 1804. Ṣé Usmanu dé ní 1804, ọkàn ká gbogbo ilẹ̀ north, Ọlọ́run bíi tí Islam wà, ó tún ṣe bí tí ò sí, ó lọ́ọ̀jì Islam síbẹ̀. Látijọ́ yẹn wọ́n ti ń jẹ emir àti tí wọ́n ń jẹ àti kanṣó Bọ̀rọ̀nù nìkan ni òun ni wọ́n mú àwọn òpèrè àwọn lẹ́mí àti òpèrè àwọn ní ṣéwù. Yóò jẹ́ pé ṣéwù Bọ̀rọ̀nù wọ́n ń jẹ́ láti 1804. 1804 ní ṣéwù Alim ní ṣéwù Usmanu lọ́ọ̀jì Sokoto. 1806 lè ṣéwù Alimi wọlé Yorùbá. Ó lọ́ọ̀jì ìjọba rẹ̀ ní 1812. Wọ́n jọba àkọ́kọ́ nílọrin tọ́jọba mùsùlùmí ní 1823. Ló jẹ́ pé wọ́n ti gba ọba ṣé Usmanu àti gbogbo àwọn ìjọba tá a dákọ̀ yìí, Nìjẹ́ ní gbogbo kinní kan ní èdè inú pé ọgbà èyí tó kù sálẹ̀ ní inú pé àbá Alimi gbà àti tọ́ ṣé Usmanu àti ti Aláàfin Ọ̀yọ́ ọjà wọn bọ̀ ni wọ́n ń bí ogun ànígbà á gbà. Ogun ni wọ́n wá ń jà tí wọ́n ò sinmi di 1884. 1884 ni ọba Elékòó tá ń pè ní Olúwọlé Òun ló wà ń bẹ̀. Ó ní àwọn èèyàn rẹ̀ bí ìlú ti báyé ti rí jọ́ náà ni wọ́n wá sọ fún un pé kó lọ lè wá ọ̀pá ọba Olúwọlé gbé kórè, kó sì kan aṣọ ọ̀pá kan fún un, kó so méjì ọ̀pá ìpá lórí méjì òkun. Ó sì gbọ́, ó ṣe bẹ́ẹ̀. Èyí làwọn èèbó rí pé àwọn kan wọ́n ń lọ pa àṣé peace ní jẹ́ white. Àwọn èèbó wá rí pé peace, peace, àwọn eléyìí làwọn ọ̀fẹ́ wàhálà lèèbó wá yà wá bá ọba Olúwọlé. Èèbó wá bá ọba Olúwọlé lálejò. Ọba Olúwọlé jẹ ní 1834, ó kú ní 1841. Wọ́n wá bá a lálejò ní 1841, 1840 sí 1841. Wọ́n sọ̀rọ̀, wọ́n lọ. Nígbà tí wọ́n fi padà dé, ọba Olúwọlé ti kú, wọn ò bá a láyé mọ́. Ọba kan ọba kí ni wọ́n ń pè ìjọba Akíntóyè àkọ́kọ́. Akíntóyè àkọ́kọ́ òun làwọn ìbò wa dé bá ní 1846. Gbà tí wọ́n dé bá Akíntóyè ní 1846, àwọn á ní táwọn bá wọn sáà jọ ń sọ èèbó ń ṣe gbogbo ẹ̀. 1846, lẹ́yìn wá àwọn tí wọ́n kọ́ wá ní 1840 sí 41, 1846, wọ́n á padà wá dáadáa. Wọ́n wá wọ́n rí ilẹ̀ mú ibi tí wọ́n tún rí mùsì kejì lẹ́yìn wọn ò tí ì kọ̀ wá rí.